Ẹ dákun, ẹ ń bọ́ tó bá rí bá fídíò mi, èmi Awópẹ̀tù ìpàdé, ẹ máa bá ń dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún olówó Èkó MS Bàbá àti àwọn yòókù rẹ̀. Àwọn náà yọ mí lọ, èmi Awópẹ̀tù lọ́fìn o, wọn náà yọ ń lọ́fìn o, tí màá forí lulẹ̀ kù, tí màá pé mò ń kírun, tí ìrìn tó dáa tó yẹ kí n jẹ, tí n pè mọ́ ń gbá ẹ̀wẹ̀ tí màá fi panú mi. Ah, MS Bàbá, olówó Èkó àtàwọn yòókù yín, ẹ̀ ní kàn dààmú, ẹ̀ ní kàn ṣòro, ẹ̀ ní mọ̀nira pẹ̀lú ògo Ọlọ́run ọba lọ́lá àwọn Elédùmarè tó dá ilé ayé. Mo dúpẹ́ o. Lẹ́sìn tí ń gbà wẹ̀ àṣemọ́lẹ́ran lá tí wọ́n gbẹ hóhóhó, àṣé òsì tí já àfáàrọ̀ àfáàrọ̀ àfáà ìmọ̀tún àfáà ní 1,000, 1,000. Àṣé òsì nǹkan kan nú àlòkùrà èmi tí ń sọ ti pẹ́. Mo ní kó o méjò lọ ejò síbi kó sá ọ sàkà, kó sá ọ sàkà, kó sá ọ sàkà, kó wá ka kútúbà sí, tàbí kó ka kùrùsùrùsì, tàbí kó ka gbogbo tó bá mọ̀ nínú àlùkò kó ka sí, kó o má kú. Ikú ti pa ọ́ tán. MS Bàbá, ò ní jẹ́ kó láyé. Olówó Èkó, ẹ̀ ní kànírà o. Inú mi dùn o, inú mi dùn, àti mi, àtọmọ mi, àtìyàwó mi, àtẹbí mi, àtàrà mi, ẹja mi kò ní òde. Mo dúpẹ́ o. Láéláé wọ́n máa yìn ní yín, máa fọpẹ́ fún yín ni o. Bí wọ́n ti sọ pé Elédùmarè ọba ọ̀gá ògo, bẹ́ẹ̀ ni máa fọpẹ́ fẹ́yìn náà. Mo dúpẹ́ o. Èmi Awópẹ̀tù, mo dúpẹ́ lọ́wọ́ Èkó, mo dúpẹ́ o. Fídíò mi kan, live fídíò kan ń bọ̀ láìpẹ́ yìí, live fídíò ọmọ alẹ́ ńlẹ̀, ọmọ àtọ́ọ̀fù